Oba Awujale of Ijebu land when he is alive.
Àwa dé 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 dé. Àwa dé.
Ọba Sikiru Olukayode Adetona Ogbagba Agbotewole II was born on 10 May 1934
Àwa là ń kọ́ mọ́lẹ́dẹ̀ àwa dé.
into the royal house of Anikanya of Ijebu land in his father's house in Imupa. His father was Prince Rufai Adetona Adeleke, born in 1902, a son of Oba Adeleke.
Orin bí ṣe wí. Ọlọ́kọ̀ bá ń ṣe bí ẹni gbọ́.
Of Ijebu land from 1895 to 1906. His mother was Ajibabi Onosile, who was from the town of Ijebu-Igbo, the founder of the royal house of Anikanya.
Àwa dé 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 dé. Àwa dé.
Banta, another founder of Ijebu Kingdom. Prince Adetona attended Ijebu-Ode between 1943 and 1950.
Tọ́nu.
1951 to 1956. Between 1957 and 1958, he took up an Ibadan.
Dé dé àwa dé. Àwa là ń kọ́ mọ́lẹ́dẹ̀ àwa dé.
The prince resigned his appointment, which was the colonial ruler of Nigeria at the time. Adetona from office as the Awujale of Ijebu land until further
Ọlọ́mọ ẹni ó ṣe ní bẹ̀bẹ̀rẹ̀. Ìṣọ̀lá ọmọdé
the position, as the removal was scheduled to take effect on 2nd January 1984.
lómi. Àyìn.
By the early 1980s, Oba Sikiru Kayode Adetona, the Awujale of Ijebu face
Ìwọ gbọ́ngbọ́n.
and even provided accommodation and support while he studied in London.
Gbọ́ngbọ́n. Òun tó ní bá lágbàlagbà nínú òtútù tó tún lágùn o.
Would lead to a constitutional coming trip to London for medical reasons, including his overseas addresses and phone number, purely informative, not requesting permission. Onabanjo replied, demanding more details of the trip and the health grounds, apparently implying but it needed his approval.
Torí gba tí mo wà lọ́mọdé. Wọ́n ní bọ́mọdé lè ń kọ́ o, nǹkan láti lé. Ìwọ gbọ́ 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 gbọ́. Ìwọ gbọ́.
His phone number to avoid further.
Òun tó ní bá lágbàlagbà nínú òtútù tó tún lágùn o.
On 22 November 1981, Governor Onabanjo issued a proclamation suspending the Awujale from office. Perceived insubordination and administrative conduct.
You're rocking with DJ Wizard.
True to the governor's intentions, the commission reported unfavorable, and by early 1982, the Awujale was formally deposed by the Ogun State Executive Council. The validity of the Sogbetun Commission of Inquiry.
Ẹ ṣí biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ mi wà mí lọ, ẹ̀yìn lọ́lọ́kọ̀ mi wà mí lọ.
Led by none other than Dina, a prominent Ijebu lawyer.
Mi ò mọ̀, mi ò mọ̀ ayé o, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Event moved with dramatic speed. Governor Bisi Onabanjo, the man who had orchestrated the deposition, was re-elected.
Mi ò mọ̀, mi ò mọ̀ ayé o, mi ò mọ̀.
Just 2 months and 30 days later, on 31st December 1982, the democratically elected administration of President Shehu Shagari
Wá ń jẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ọ̀nà ti jìn.
and Major General Muhammadu Buhari assumed the role of the new military governor. The terrain had shifted.
Ó ti rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́.
Justice Kolawole of the Ogun State High Court delivered a landmark judgment. The court nullified the findings of the Sogbetun Commission and ruled that Oba Adetona's deposition was unlawful. It ordered his immediate reinstatement to the stool of Awujale of Ijebu land.
Àpàlà gidi làwa ń jẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ọ̀nà ti jìn. Ó ti rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ẹni àjùlọ ọmọ ara lójú ọpọ́n tán bá ń tàn ẹ̀jọ̀ kó.
Rather than appeal the ruling, respected the court's decision. Without drama or delay, the judgment was enforced and thus Oba Sikiru Kayode Adetona returned to his throne in Ijebu-Ode.
Tẹ́ ò lè ṣẹlẹ̀ ń ra wọlé ìpápin àtọ́ká àtọ́ká irú wọn nínú ilé orin ẹrú olóko àwa ni wọ́n jẹ́ a kì í ṣẹgbẹ́ wọn nínú ilé orin a kì í ṣẹgbẹ́.
From that moment, a new era began, an era that would span decades as Oba Adetona continued to reign with wisdom, courage and
Ẹ fẹ́ ṣeré àpàlà gidi.
The scars of 1981 remained, but they became part of a larger story, one of resilience in the face of injustice and of a king who refused to be cowed.
Orúkọ ń ro ní àpèjá ń yẹ èèyàn kí ni bá jẹ́ gbàgbé èèyàn àlìyájì oríire ọkọ Rasídà tó.
Over the next 41 years, until his transition on 13 July 2025, Oba Sikiru Kayode Adetona would go on to become one of Nigeria's longest-serving monarchs, revered across the nation not only for his longevity.
Bàbá Kúnlé ẹ̀gbọ́n wáìkẹ́ yẹ kíni mẹ́ yẹ kíni ọ̀rẹ́ liyasu awo lẹ́sí òpó náà mi yẹ kíni ọmọ ṣóńdá ọmọ ògbéyùnú àbúrò àlìyá.
Presentation, which was a novelty, signaled the commencement of the installation ceremonies of the king-elect. It was indeed a new dawn in the annals of Ijebu people.
Bíọ́lá dáná o. Orúkọ ń rò ní ẹni fẹ́rẹ̀ kó wí. Alihaji Shaibu ọmọ ṣódá aliasi orí.
At the Odo. Oba Sikiru Kayode Adetona, who had earlier been nominated along with five others by the Odis Law of 1957, applicable in Western Region, the then governor signed the instrument of office approving Prince. On the 5th of April 1960, newly crowned, Oba Adetona took his seat as a member of the Western Region House of Chiefs. After a formation introduction, Chiefs nominated the late Sir.
Ló jẹ́ ń wá dúpẹ́ o. Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá.
The third year was the early as a monarch.
The 26 years old Awujale was a fit and proper king for the exalted position. No doubt this consideration was an admission of the uniqueness of the Awujale of Ijebu land.
Àlòrin dòwó orin dọ́là.
He was installed here. Adetona was a member of the House of Anikinaiya.
Bíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹ́rù ó dá. Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Àní bíṣẹ́ bá ti lálùbáríkà,
That's for the end about our legendary king, Oba Olukayode Adetona.
ijó ló yẹ kẹ́rù ó jó.
And don't forget to comment and follow us on Facebook and TikTok.
Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́